Lórí Ádámà lè uswatina wa salamu láì dáwọn sẹ́rìmàdá.
على النبي هاشمي أحمد.
الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير أما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
الله أكبر.
الله أكبر.
قل معي الله أكبر.
الله أكبر.
إن دين محمد وكتابه أقوى وأقوم قيلا.
صلى الله عليه وسلم.
الله أكبر، الله أكبر، إن دين محمد وكتابه أقوى وأقوم قيلا.
Àkókò torí àwọn ọmọ onísàdá
àti wàlímà.
Àti wàlímà. Ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ sẹ́rí kéèyàn òṣìṣẹ́ ọdẹ aláyé, àmọ́ bí sẹ́sẹ́ dáa tó lù tí ìlàsùn bá ti kó ní Ọlọ́run nígbà bí iṣẹ́ ti lè kọ́ pọ̀ tó àṣírí tọ́lọ́run fi ń sẹ́ni kọ̀rọ̀ kù ó ti tún hàn dùkú yìí o. Àṣírí wọn ni yí pé ibi Ọlọ́run bá gbé ìpàṣẹ wọn máa ń gbé sí. Àwọn ò kílèmù ara wọn rí. Ọlọ́run fúnra ara ẹ̀ ní wọ́n ń kílèmù wọn. Gbogbo àwọn tó ti lọ láwọn àgbàlagbà yẹn. Àfọwà Idris bàbá ń bẹ̀ ń kó jòkó, ó ti ṣe wàhálà púpọ̀. Ẹ bá fún lágbà wájú lórí jòkó.
Wọ́n ní ẹ jòkó.
Ó ti ṣe wàhálà púpọ̀ o. Jòkó. Ẹ Ọlọ́run ní fọ́ sínú wọn tí ó dúró láyé.
Àmín.
Ẹni tí wọn bá dúró fún lòun ó dúró, ẹni bá dúró fún òun ó jókòó ni. Wọn ò dúró fẹ́ lómi tí ń ṣe jókòó ń gbọ́dọ̀ ní padà dìde. Ta ló dúró fún ọtí lánàá tẹ́lẹ̀? Ó padà dìde náà ni.
من كان يريد العزة فلله العزة جميعا.
Bẹ́ẹ̀ni.
إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه.
Ìlọrin ilé àfáàní ó sì kún kẹ́kẹ́ àtàdọ̀ ọdún gbajú bàbá sí Ádámù.
Wọ́n kọ tíra ń pa àwọn àfa lọ́rin, àwọn gan fúnra wọn padà sọ yí pé ọ̀rọ̀ lọ́rin dà gẹ́gẹ́ bíi nínú wọn máa.
قصصناه عليك من قبل ومنهم من لم نقصصه عليك وكلم الله موسى تكليما. ورسلا قد قصصناهم عليك من قبل.
Bẹ́ẹ̀ni wọn tí mo pìtàn wọn fún ọ. Nínú àwọn òjíṣẹ́ kan tí mo pìtàn wọn fún ọ, ń bẹ́ẹ̀ nù àrí ànábì.
ورسلا لم نقصصهم عليك.
Bẹ́ẹ̀ni wọn tí pìtàn tí àdàmú tíráì gan nínú làmà tùbà lórí wọn tíráì gan. Àmọ́ tó ní àṣẹ fún tóní, ó kó àwọn ọ̀gọ̀ tìrì yẹn bẹ́ẹ̀. Ibi bọ́lá ṣe ṣèlú yìí nù láwọn ńláńlá ó tútù wọn.
ورسلا لم نقصصهم عليك.
Ìmọ̀ fẹ́ lò ní pé báwọn àfáà ti wá pọ̀ tóní nínú yìí. Kí àfáà kọ̀rọ̀ ọ̀rẹ́ ìtàn Ọlọ́run wá sí fún àfáà ìlàs. Tọba tí mo gbogbo àwọn àṣẹ́kùbọ̀ wọn láwọn àwọn tọba bàbá kúkúrú ẹni bá bàbá kúkúrú dáadáa, tọba bàbá kúkúrú lò ọ rí i pé wọ́n á ju ogun kálẹ̀ fọlọ́run. Ìjọ tí àfáà Idris tí wọ́n fún mi, bàbá àwọn wà ní kókó tó ń jọ́ náà pé ọmọ rẹ̀ ni wọ́n mẹ́ni tó ń fẹ́ mi. Ọmọ àbá àkọ̀rọ̀ ni ọ́ sì máa lọ bẹ̀rù. Bàbá ní kó àwọn fún Idrisu pé àbá ìjẹ́kọ́ tẹ̀lé ní kódà ní bá síláyé mọ́. Ọ̀rọ̀ yìí ti sọ yìí 30 years sẹ́yìn ló 30 years. Ọ̀rọ̀ yìí ti sọ yìí 30 years sẹ́yìn. Bàbá lọ. Àlefa tàná tìjẹ́ tánu kó tó máa bá a kúrú. Bẹ́ẹ̀ ni bàbá wọn náà sọ gbogbo àwọn bàbá wọn ní kátó wáyé pé kùdùsù sí i.
Àkúdùsù sírí. Mírí àga bírí máa ń mọ̀dọ́.
Tí ń ṣe àwọn olùkọ́ fún ọ ní mú kí bàbá kùdùsù pé àkúdùsù rí.
Àkúdùsù sírí. Mírí àga bírí máa ń mọ̀dọ́. Àkúdùsù sírí. Mírí àga bírí máa ń mọ̀dọ́. Àkúdùsù sírí. Mírí àga bírí máa ń mọ̀dọ́.
Ẹni tí ọ bàbá tí ó sọ pé ọ̀nà júlẹ̀ báyìí ó lè gbé nǹkan kan gbẹ̀yìn Alájí. Yẹn gbogbo nǹkan ló yẹ wọn sí òní dá kọ̀rọ̀. Wọ́n lọ́dọ̀ wọn jọ kan Alájí wa àbá yìí ta ló fún ọ ní jìyàsù? Òye mi ọmọ jìyàsù Alájí rẹ̀ ṣíọ ta ló fún ọ ní jìyàsù? Torí àdìwọ̀ àwọn ti fún mi à. Alájí lọ wá sí mọ̀ fọ́ ọba mi ní síwájú rẹ̀ ni. Ilé wọn kọ́wọ́ rẹ̀ kò síbi tó tù tó ní kára yìí. Agbára wọn kájọ náà kó ní bí sùn wá ìgbà tó já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ ń bẹ̀ wọn. Ní nǹkan kan kọ́lá àrà ìdúgbò ní bá wọn jiyàn. Àmọ́ kò sí bẹ́ẹ̀ tí lọ́dọ̀ Ọlọ́run. Ní tìtorí pé kí ni mímú ọkàn yìí pé ibi Ọlọ́run bá gbé nǹkan sí kábíyèsí rẹ̀. Níjọ́ kan ọ̀kan náà tó ló kọ́ lẹ́yìn kí ní dákọ̀ rẹ̀ ó wá sọ́dọ̀ mi. Tó yàn bá lákìrí ká ni wọ́n. Aláàjì wa mọ̀ pé èèyàn ọ̀dọ̀ mi ni ọwọ́ ayé ọ̀dọ̀ Aláàjì lẹ́yìn. Ọba ayé ọ̀dọ̀ Aláàjì. Nígbà tó dọ̀dọ̀ bàbá wọ́n kàn ń jọ́nà mọ́ wà lé ìmúra lọ́wọ́ ní bá ní bàbá ń bẹ́ẹ̀ tàbí ní bàbá wò ní bàbá kọ̀rọ̀. Kí ni ìdìbò bá bọ̀ tán bàbá àǹtí tìbí náà ẹ wọlé wọn ni àyè ní wọlé. Ìfẹ́ wọn tọ́lọ̀ wọn wá orí ọ̀rọ̀ rẹ bí mi. Ẹni rẹ tó sọ òun ọmọ wa lóru àná. Wọ́n á yí torí èyí rẹ fi wá. Wọ́n ní yí wá. Ibẹ̀ torí àmì náà ni wọ́n wá lóru àná. Kọ́lọ̀ òkun mi ní nǹkan wa.
Wọ́n bá tún ka gbogbo tó fún ọmọ láyé. Kí ni wàá gbogbo eléyìí ṣe ní ìgbà mọ́ gbọ́dọ̀ sọ fún ọ nítorí ọ̀rọ̀ rẹ̀ ó dé tì mí.
Àkójúsù sí rí mi ní àdáwìrì Muhammadu.
Ẹ̀mí gbà fún yẹn. Gbogbo ẹ̀dá tó bá ní kí nǹkan mi ọmọ kù mọ́, òun náà ní kú bọ́dọ̀ la o. Òun náà ní kú bọ́dọ̀ la o. Gbogbo ẹ̀ tó bá ní kí nǹkan ọmọ kù, wàláì bọ́dọ̀ la òun náà ní ṣẹ́kù. Ẹ̀mí gbà fún yẹn Ọlọ́run ó pọ̀ máa bàbá tó lọ ni pé àwọn míì náà ṣiṣẹ́ bíi wọn, kódà àwọn míì ṣiṣẹ́ jù wọn lọ, nǹkan kò sì kú lé wọn mọ́. Nítorí kò sí mímọ́ ń bẹ̀, nítorí mà bẹ́ẹ̀ lọ sí Suratul Baqara, Suratul Maida ni ipa pé tó fi mà yí pé kọ́lọ́hún tó lè gbàṣẹ ọ̀dà mímọ́ pọ̀ mọ́ṣẹ́ ni wọ́n so mímọ́ àti iṣẹ́ wọn sọ papọ̀ lọ́dọ̀ ọmọ ànábì Ádámù alayhi salatu wa salamu, ọ̀rọ̀ kábílà àti ábílà tó bá fẹ́ máa ti rí mímọ́.
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما
ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين.
إني أريد أن تبوء بإثمي وبإثمي وإثمك فتكون من أصحاب النار.
وذلك جزاء الظالمين. فطوعت له نفسه قتل أخيه فقتله.
فأصبح من الخاسرين. فبعث الله غرابا يبحث في الأرض.
يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه. قال يا ويلتى أعجزت أن أكون.
قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي.
وأواري سوءة أخي فأصبح من النادمين.
Gbogbo bí sẹ́sẹ̀lẹ̀ wọ́n tó láyé tí ọba ti sí ní máa ń bẹ ọlọ́wọ̀n nígbà. Àwọn méjì ní àwọn jọ mú dé. Nígbà tó di fàǹfà láàárín wọn.
إذ قربا قربانا.
Wọ́n bá débẹ̀ dá lọ mú jẹ lọ́dọ̀ Ọlọ́run. Kábílà àti Ábílà wọ́n bá mú jẹ lọ́dọ̀ Ọlọ́run.
فتقبل من أحدهما ولم يتقبل من الآخر.
Wọ́n jọ mú jẹ oje tí wọ́n mú lọ́dọ̀ Ọlọ́run ọ̀yàtọ̀. Àmọ́ lọ́ọ̀ ní mọ gbòjé tí ẹnìkan tààrà ẹnìkan náà mọ gbòjé tí Ábílà òun mú jẹ tí ẹ mọ́ gbá tẹ̀ ìwà gba oje tí Kábílà tó mú torí kò sí mímọ́ ń bẹ̀. Oje tí Ábílà ni wọ́n wà ń bẹ̀ lọ́jọ́ ìgbàsẹ̀ tiẹ̀ tó ṣe.
قال لأقتلنك.
Ẹni Ọlọ́run ọba sì ti fi ọ̀rọ̀ yìí ìbínú náà wọ́n máa ń bí. Bí ọba ti fọ̀rọ̀ yìí yóò bínú ni. Àwọn ẹni kọ́.
قال إنما يتقبل الله من المتقين.
Òun ní wàá bà àbà kò tó jà kò tó jà bọ́ bá wa tó rí táwa lọ́wọ́ wa fún bọ́ bá lè tọ́ ọba táwa lọ́wọ́ bá lè tọ́ ọwọ́ bá a ìnáma.
يتقبل الله من المتقين.
Wọ́n ní bọ́lá ń ṣe máa ń gbà nù gbogbo ẹni tó bá yẹ kó kí ẹni bá ṣe mímọ́ ọlọ́wọ́ gbàṣẹ rẹ̀ bọ́lọ́wọ́ ọba gbàṣẹ èèyàn kò sí mímọ́ bẹ̀ ni nítorí àṣírí tó mú wa ṣẹ́kù tó máa bàbá wa kọ̀rọ̀ ṣẹ́kù tí gbogbo wa fi jẹjú àwọn dàkà tí ì ti pọ̀ nù wọn o. Àwọn àgbàlagbà ẹni Ọlọ́run pọ̀ nù wọn o. Àwọn aláṣírí pọ̀ nù wọn o. Wọ́n sì bí ma rẹpẹtẹ ogun wọ́n sì dèèyàn Ọlọ́run náà rú wọn torí pé kí ni àwọn àgbàlagbà tànáà wọ́n ti mímọ́ àwọn tòní náà wọ́n ṣe mímọ́ ìṣe mímọ́ nì tọ́lọ́ wọn fúnra rẹ̀ yóò máa nàró tọ́fẹ́ nàró náà nì Nínú kó ọmọ nàró òun níjà gbé kọ́ rẹ̀. Kọ́ máa nàró ẹ̀ máa níjà kó tirẹ̀ kò sì gbọ́dọ̀ rẹ̀. Àmọ́ pọ́blẹ́mù tí ó máa ṣẹlẹ̀ náà làwọn tí a bá dé bá. Ọ̀rí pé àwọn tí wọ́n kọ́ wá síwájú ànábì, àwọn méjì náà ni Yẹ̀wúdí àti Nàsárà ká ànábì tó dé. Ìgbà tá ànábì dé, àwọn tí wọ́n jẹ́ pọ́blẹ́mù ànábì náà làwọn Yẹ̀wúdí àti Nàsárà. Ńgbà wàhálà kọ́, Ọlọ́run wa sọ fún wọn yìí pé lìyàlá yàlá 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 àlùkùtà àlà yàkìdírì ní ara sẹ́yìn mẹ́rin fọdùlìlà.
وأن الفضل بيد الله يؤتي من يشاء.
Suratul Hadid. Ọlọ́run ní ẹ̀yin tí mo fún tíra yìí o, ẹ̀yin tí mo fún tíra yìí, ẹ lọ mọ̀.
لئلا يعلم أهل الكتاب ألا يقدرون على شيء من فضل الله.
Ẹ lágbára ni ẹ lágbára kẹkẹ lérí Ọlọ́run tó bá fẹ́ ṣe, ẹ lágbára kẹ nípa ìkápá kẹ lórí ẹ.
وأن الفضل بيد الله يؤتي من يشاء.
Ọwọ́ Ọlọ́run ọba lọ́wọ́ yòtí ìmọ̀ yẹn sá ẹni bá wù ní fún. Èyàn fi yá pé ẹlẹ́nu bẹ́ẹ̀ àwọn wàhálà tí ó ṣẹlẹ̀ náà làwọn tí ìbá dé bá ń jọba àti Ádámù dé, àwọn tó dé bá náà ní wàhálà. Àwọn tí wọ́n gbà lálejò náà lọ́lọ́run ṣẹ́kù lónìí. Inú àwọn tí wọ́n ń nàró nǹkan tí wọ́n fẹ́ kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ó wéèsì làwọn kọ̀rọ̀ wa. Ẹ̀jẹ̀ wọn fi bí ogun àwọn ọmọ wọn lọ́gbà dàbí èyí pé ó ní gbogbo wọn, wọ́n máa ṣe, wọ́n máa pa búbú, wọ́n máa tẹríba, wọ́n máa lọ jẹ́jẹ́ bí ẹni pé àwọn tó bí wọn wọ́n èsè yẹn, àwọn tó sì bí wọn èèyàn ni wọ́n. Ẹlòmíì tó wá ní tó wò má lára ní ọmọ agbéraga ipe kí la fẹ́ wò má wọ̀ lára ní ìsinyìí, kí la pè ọ́ ọmọ àfa àdáńgbó yìí àlápẹ̀ ọ̀nì àbábọ̀ àfa ìdèjé.
والقراوي من أهل مجدنا تركوا العزة والدين لنا، تركوا العزة والدين لنا.
Gbogbo ẹlọ́fà tí mo fi wọ́n sínú mùnájà o, gbogbo àwọn tí mo fi sínú mùnájà o, ó ní sábà bí kí n tó kì wọ́n wọbẹ̀. Iṣẹ́ táwọn tó bí wọn ṣe lẹ̀ ní lọ́jà tí wọ́n sì mọ̀já wọn pé.
والقراوي من أهل مجدنا
Màjìdínà sábà
تركوا العزة والدين لنا، تركوا العزة والدين لنا.
Ṣé Tìjání ẹ̀dí aláàtàrà ní Nàṣúfì nígbà tí òde wa kọrin ẹsẹ̀ kan bẹ́ẹ̀ wọ́n ní wàká ń mìhà yìí.
صدته نسبة جدي وطالب علمي صار من أهل غيرتي وطالب علمي صار من أهل غيرتي كم أكيد.
Mo fẹ́ ká ní àwọn ọmọ ìyá mi.
جدي.
Nàṣúfì ní bẹ́ẹ̀ ni mo fẹ́ ká sọ́dẹ́tù
نسبة جدي.
Nísọ̀tù jáde yìí ká èmi lọ́mọ lágbájá sọ́dẹ́tù kọjú orí tó yẹ kó rí.
التعليم علمي
Èmi ni tálímù ìlú mi, èmi máa ní pòfẹ́sọ̀, èmi ni dọ́kítọ̀, àbájú tí ń bẹ lọ́wọ́ mi ju tẹni tí màá tẹ̀lé káyìí lọ. Ó ní tálímù ìlú mi àti nígbà jáde yìí ó lóun sọ́dẹ́tù.
صار من أهل غيرتي.
Ọba bọ́ sílẹ̀ ẹni tó gbà tàn jẹ nítorí yẹ àṣìfò bá àṣìfò ẹ̀. Etí wọn bá fi bí yẹn ni wọ́n máa ṣe. Etí wọn fi bí àfa ìdírísù ní ṣe. Ní òjòjò tì níta gbangba láti lè dá nǹkan padà síbi Ọlọ́run fi sí.
Allah.
Ọlọ́run kó fún gbígbẹ̀ bí àtàláfíà.
Àmín.
Kọ́ kí àwọn àgbàlagbà tẹ́ tara wọn jáde.
Àmín.
Naam. Ẹ̀yin ọmọ sáadà àtọmọ ní òní náà, ẹ lákọ̀ ẹyẹ fún àbíkẹ́ tàgá wọn síbí, àwọn wọn lò ní o.
Ṣahada
Ẹ má di wọn, ẹ tàgá wọn síbí. Ẹ̀yin ọmọ oníwòlímà, ẹ̀yin ọmọ oní
Oníwòlímà àti ṣahada.
Ìdàbíyá.
Sànàwíyà.
Kí wọ́n lè ha ìwé ẹ̀rí rere lọ́wọ́ ká máa lọ. Sẹ́ẹ̀rí ìka tí mo fẹ́ sọ fún yín.
Ẹ̀tẹ́tí.
Bí wọ́n ṣe sọ fáwa náà. Sẹ́ẹ̀rí ẹ̀kọ́. Knowledge.
Àkọ́kọ́ ní wọ́n kẹ́ máa ń bẹ̀ ni pé
ما ولي لما جميعا أحد.
Ìṣó.
ولو ما رزقوا لباسنا.
ولو ما رزقوا لباسنا.
إنما العلم كبار زاجر كبار ما تكس من كل شيء حسنا.
إنما العلم غارهم.
ما تكس من كل علم حسنا.
Ìmágùn gọ́ọ̀rù rẹ̀ ọ̀gùn mímọ́ ó gùn gan, ó jì gan, odò rẹ̀ jì gan, kò wá sẹ́ni tó lè wẹ̀ ẹ́ pín. Àmọ́ ìtọ́jú àní kéèyàn ọwọ́ èyí tí ó fi ṣe láǹfààní. Ẹ̀tọ́ fi wá mọ̀rọ̀ mímọ́ tẹ́ẹ̀fì máa ń pàtàkì. Òun ni ìbéèrè ń béèrè pé ta ni olùkọ́ àkọ́kọ́ lórí ilẹ̀ yìí, ta ni olùkọ́ àkọ́kọ́? Sẹ́yìn náà lè dáhùn kí wọ́n bá bí pé ta ni olùkọ́ àkọ́kọ́. Kẹ́rin máa kẹ́rin àlẹ́ ìbùdó alẹ́ òfin wà láà. Ọlọ́run ni màálìmù àkọ́kọ́ fún àbáàtọ̀ ó ní kún.
قل للمعلم وفي تبديلا.
Ẹni
كان المعلم أن يكون رسولا.
Gbogbo ànàkà.
اللهم خير معلم علمت بقلم القرون الأولى.
Ọlọ́run lolùkọ́ àkọ́kọ́. Tá a bá wá béèrè sákì lọ́kọ́ nìyí. Tá a bá béèrè olùkọ́ àkọ́kọ́, á wá béèrè ta ni ọmọ kéwú súdẹ̀ǹtì àkọ́kọ́ fọlọ́run lérí rẹ̀ yìí. Ta ni súdẹ̀ǹtì àkọ́kọ́? Ádámà ni oníwàdàmà.
آدم الأسماء كلها ثم عرضه على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء
إن كنتم صادقين.
Knowledge yẹn ṣe nǹkan kékeré. Ọ̀fìrí pé knowledge ni wọ́n ń pàtàkì ní gbogbo ayé lónìí. Àwọn àfọ àwọn afojú wòye pé knowledge tí wọ́n ń pariwo láyé táyé wọ́n ń kó gbogbo owó lé lérí. Iná àlàfo àwọn àlìkáyé ti sọ òun wòye tó owó táwọn èèyàn fi máa ma níwèé lónìí. Wòye tí wọ́n ń gbà á sì san. Omi ìwọ 700, omi ìwọ 1 million, wọ́n sì ń san. Omi ọ̀jẹ̀ 300, wọ́n sì ń san. Bí wọ́n ti wá ń pàtàkì ìmọ̀ yẹn tó, bí wọ́n ṣe ń pàtàkì ẹ̀kọ́ lónìí, àtọ́yé wa yí pé pàtàkì à ń pàtàkì wọn tí wọ́n ń fálù ẹ̀kọ́ lónìí. Ẹ̀sìn wa náà kọ́kọ́ fálù ẹ̀kọ́ síwájú kí gbogbo ayé tó máa fálù rẹ̀. Ànábì wa ló ti fálù rẹ̀. Òun ló jẹ́ àmà yí pé mímọ̀ òun fàrídọ̀ ni kò pé mùsàábù.
طلب العلم فريضة على كل مسلم ومسلمة.
Kò pé ní mùsàábù, ó ní ọ̀rọ̀ yàn ní jásí. Fàrídà ni kéèyàn wá mímọ̀ bá a ṣe máa ń pàtàkì rẹ̀ nì tí gbogbo ayé wá ń pàtàkì mímọ̀, tí wọ́n ń wàhálà lè mímọ̀, tí wọ́n ń polongo mímọ̀, bí wọ́n ti pàtàkì ẹ̀tọ́ ẹ̀yọ̀ kan ni wọ́n mú mẹ́. Nínú nǹkan mẹ́rin àwọn ẹ̀yọ̀ kan Ìsìláàmù ló fi mẹ́ta kún lọ ní Suratul Baqara.
ربنا
Ọ̀dẹ̀ náà dá ìṣòro.
وبعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم.
Ìyáàdì wòlé kìtàbà knowledge wọn nìkan gbogbo ayé polongo làwọn múra sí knowledge, knowledge, knowledge. Wọ́n wàá gbé láti playgroup, láti nursery school, láti primary school, láti secondary school, láti university, yóò fi dà gbogbo tó fẹ́ dà. Gbogbo tí ń ṣe yí pátápátá knowledge ni, kì í kọjá knowledge. Islam ló dé pé knowledge nìkan ẹ̀ níbi sáyé. Knowledge yẹn ẹ mójútó kọjọ́ ọ̀rọ̀ yẹn tẹ́ bá lo knowledge tán.
والحكمة.
Wọ́n hikman, wisdom. Òun ni moral. Bẹ́ẹ̀ yẹn bá ní knowledge tí ó bá sí wisdom tá à ń pè ní moral, knowledge yẹn wá waste. Ẹlòmíì ní knowledge àdìgáyé ni doctor ni. Àmọ́ ìmọ̀ tó lọ ń bù ú káyé ń sẹ́rìsì lára rẹ̀, moral yẹn ni wọ́n ń sẹ́rìsì lára rẹ̀, moral yẹn dùn mọ́ lọ.
والحكمة.
Ìkímà nìyẹn, moral pàtàkì. Tẹ bá ní knowledge tẹ wá tẹ ṣe wàhálà fún tí ń dọ̀rọ̀ yìí, ẹ fi moral kún kẹ́ ẹ bá rí i lò.
ويزكيهم.
Àlá.
Àlá tẹ́síkíà kò sí tí ń jẹ́ súfì, tẹ́síkíà ní jẹ́ súfì, tẹ́síkíà tó lè àlá. Gbogbo ntẹ̀yìn bá ní láyé tí ọba ti ní wà ó ti ṣòfò. Gbogbo àríkánẹ́sì mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ̀ márààrún kájẹ́ bí ọ̀sọ́ba kan àfọlọ́hún, kákírun, kágbáwẹ̀, káyọ̀sàká, kálọ̀ sí ájì, márààrún ó rí pé àṣírí rẹ̀ ìwà ní àyà sì púrúfù rẹ̀. Àkọ́kọ́ ní yímánì, kájẹ́ bí ọ̀sọ́ba kan àfọlọ́hún, àlùkùránì ìjọ yóò àti lẹ́yìísà.
البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة.
Wọ́n tó mú wa. Kò sí tí ń jẹ́ ìgbàgbọ́ yẹn, ìwà níjẹ́ bẹ́ẹ̀. Tó ọba ti ní ìwà kò ní gbàgbọ́, kọ́ ọba kò ní bẹ́ẹ̀ ọwọ́ akakiri káwá kírun ayé àtọ́nà sọ pé kò sí tó ń fẹ́ lò lára àwọn ìwà ló ń fẹ́ lò ń bẹ̀ yí pé ó ti
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Ìwà lọ́lọ́run fẹ́ lò ń bẹ́ẹ̀, tó ọba kò ń bẹ́ẹ̀ kí lọ́lọ́run fẹ́ lò ń kẹyọ sàká, ìwà lọ́ fẹ́ lò ń sàká yí pé.
إنما الصدقات للفقراء.
Ọ̀fẹ́ kó lówó kọ wá jẹ́ aládàáni kan jẹ́ ọwọ́ àkàyè àwọn tó pin fún pípé sí ààrẹ pin fún fúkàrà àwọn tí ò ní.
والمساكين.
Àwọn tó ní tí ò ní tó.
وابن السبيل والعاملين عليها.
Àwọn tí wọ́n ti ṣe àtàkákẹ́ fún wọn nù wọn.
والمؤلفة قلوبهم.
Ìwà ní jẹ́ bẹ́ẹ̀, ọba rẹ lẹ́sìn tí ẹsẹ̀ lẹ́sìn rẹ ọlọ́ọ̀ni ti sàká ìfẹ́ ìsìn rẹ kọ̀ fà wọlé wá, ìwà ní jẹ́ bẹ́ẹ̀.
والغارمين.
Àwọn tára ni àwọn tó jẹ gbèsè sàká ní jẹ́ bẹ́ẹ̀, pèsè sàká tó bẹ́ẹ̀.
وفي سبيل الله.
Àwọn tí ń ṣe ọlọ́wọ́ ọba fi sàká náà ro wọn.
وابن السبيل.
Àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọn ò rówó kẹ́kọ̀ọ́ sponsor wọn, ìwà ní jẹ́ bẹ́ẹ̀.
فريضة من الله والله عليم حكيم.
Ọba kò nínú sàká padà sínú ayé ìwà lọ́ba ní àrẹ́dẹ̀ sùúrù màlúmáàtì.
وما فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. الصيام كتب عليكم الصيام
Kútu alẹ́kùn sí yàmù kàmá kútu
على الذين من قبلكم لعلكم تتقون.
Nọ́lẹ́jì nìkan kọ́. Lẹ́yìn nọ́lẹ́jì, wisdom gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Lẹ́yìn wisdom, mọ́ra gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Islam ló tẹ̀lé wa bẹ́ẹ̀. Bí knowledge ṣe pàtàkì tó, knowledge tó wá pàtàkì nù. Bó ti wá tó nù, ọlọ́wọ́ wá da ọ knowledge, kọ́ wá da wọ́ mímọ́ kọ́ àyẹ̀ lẹ́kọ̀ọ́. Tó wá pa Ádámà nìkan lọ́kọ́ lẹ́kọ̀ọ́ ni, àbá Ádámà nìkan ni, Ádámà ló fi sàkọ́kọ́ ni, ọkẹ́ wọn nínú ẹlẹ́kọ̀ọ́. Nítorí òun ló fún wọn ní ìmọ̀dọ̀ wọn ọ̀ma tẹ́lẹ̀, ọkọ̀ Yusufu lẹ́kọ̀ọ́, ìgbà tí ń sọ yí pé.
رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث.
Nìkan lọ́kọ́ ọkọ̀ Anabi Sulemana lẹ́kọ̀ọ́ báwo ni ẹ ṣe ń wọ ọtẹ yẹn sọ.
لقد آتينا داود وسليمان علما.
Bọ́bá lọ bẹ̀ wọ́n.
وقال الحمد لله الذي وعلمناه صنعة لبوس لكم لتحصنكم
Anabi Dáúdà nù ọkọ̀ ẹlẹ́kọ̀ọ́ nǹkan ogun àná.
علمنا منطق الطير.
Ọkọ̀ Sulemana ní àlẹ́kọ̀ọ́ Ádámà ń jẹ́ súlẹ̀tì àkọ́kọ́, ó bẹ̀rẹ̀ sí ní kọ́ gbogbo wọn, ó wá kọ́ wọn lọ́jọ́ graduation bẹ́ẹ̀ náà ṣe ṣe ọjọ́ òwò lọ́jọ́ graduation. Ọjọ́ graduation bíi ti yìí náà Ọlọ́run ṣe graduation fún wa. Graduation tó sọ fún wa ní pé ìgbà tí ń kọ́ wọn bọ̀, ń kọ́ wọn bọ̀, ọkà lẹ́nu wọn mọ̀, wọ́n àlọ́ kàmá láti ọkùnrin tó aláwọ̀ ọ̀gá ló kọ́ alẹ́ kan àti mà nígbà tó kọ́ àtọ́ lọ́jọ́ graduation ní àlìyóò.
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
Ọlọ́ni lónìí ẹ máa jáde lọ.
اليوم أكملت لكم دينكم.
Àlìyóò lónìí Ẹ̀kọ́ jáde lọ ní ẹ̀kọ́ kíláàsì lónìí, ẹ̀kọ́ kíláàsì.
أكملت لكم دينكم.
Ó ti pé, kò sí tó kún bẹ́ẹ̀.
وأتممت عليكم نعمتي.
Ó ti pé, kò sí tó kún bẹ́ẹ̀ mọ́.
ورضيت لكم الإسلام دينا.
Ọba tó yọ́nú sí tiwọn ni. Ọba Yóò yọ́nú sí tiwọn náà.
Kí ọba tó yẹ́nu ní tiwọn. Yẹ́nu ní tiwọn náà.
Àti ẹnìkọ̀ọ̀kan wa.
Àtẹnìkọ̀ọ̀kan wa.
Gbogbo ìdá ọlọ́run yọ̀ọ́ ṣiṣẹ́ wa.
Ọlọ́run yọ́nú sí i.
Ó sì gbàgbọ́ wa. Bọ̀wá ní ìṣẹ̀lẹ̀ yìí láti máa.
Ọwọ́ ní tẹ́lẹ̀ ilé máa.
Fún àfa wa.
Fún àbá wa.
Sheikh Idris.
Àbá Idris.
Àlífà Idris.
Àlébà Idris.
Ọlọ́run ò ní ìṣẹ̀lẹ̀ yìí láti máa.
Ọlọ́run ò ní tẹ́lẹ̀ ilé máa.
Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ yìí láti máa.
Ọlọ́run ò ní tẹ́lẹ̀ ilé máa.
Yọ wá gbèrú ẹ̀ jù báyìí lọ.
Yóò wá gbòòrò rẹ̀ jù báyìí lọ.
Yọ jọ ọ̀nà rojú eléyìí lọ.
Yóò jẹ́ ọ̀nà àrùjọ eléyìí lọ.
Àyà bàbá wa nílé kọ̀rọ̀.
Àyà àwọn àbá nílé kọ̀rọ̀.
Ọlọ́dàkùn má sọ ọdún kù.
Ọlọ́run dákun má sọ ọdọ́kùn.
Ọlọ́dàkùn má sọ ọdún kù.
Ọlọ́run dákun má sọ ọdọ́kùn.
Má jẹ́ kí mímọ̀ gbé ń bẹ̀.
Má jẹ́ kí mímọ́ àgbẹ̀ ń bẹ́ẹ̀.
Má jẹ́ mọ̀ gbé ń bẹ̀ o.
Má jẹ́ mọ́ àgbẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí tọ́jáde inú léèlè kí wọ́n tó lọ jámíà. Ìdí máa bẹ lára àwọn dèdè jámíà ní mi ò rí rẹ̀ rí.
Allah.
Òun ní ní àbàbá wa òyìnbáyé àti àbàbá wa ọlọ́sàn ní bí wọ́n ṣe ní pé sáwọn tí wọ́n sì sun wọn náà nì. Wọ́n lè pé lágbá kan wà ń bẹ̀ ní ìsìnkú tó wọn bẹ̀. Tó bẹ̀ pé wọ́n yẹn dú. Ètò wá jẹ́ wọ́n yẹn dú ni pé ẹni bá mọ bàbá àgbà jù ló máa gbà. Bàbá ọ̀gbọ́dọ̀ sùn yàn kọ́ máa yẹn dú.
Ìyá àbá gbọ́dọ̀ sùn yàn kọ́ máa yẹjú.
Bàbá ọ̀gbọ́dọ̀ sùn yàn kọ́ máa yẹn dú.
Kò gbọ́dọ̀ sùn yàn kọ́ máa yẹjú.
Bàbá àgbà jù ló máa yẹn dú láàfà.
Bàbá àgbàdo mọ̀ wọ́n yẹjú náà fà.
Bọ́lá ṣe ṣe fún un lẹ́nu ni.
Ọlọ́bí ẹni tó bí ọlọ́run tó fún un lé nìní.
Bẹ́ẹ̀ ni bàbá sí àmúṣà tó bá kálámù wọn.
Bẹ́ẹ̀ ni àbá bí Amúdà tó ìfẹ́ bá kálá mú wọn.
Tí bàbá àgbà jù máa gbà lọ́la pa sáwọn náà lára.
Tí bàbá àgbàdo mọ̀ àgbàdo lọ pa sí wọn lára.
Ọlọ́run má jẹ́ kí mímọ gbọ́ ní àfa àkọ̀rọ̀.
Ọlọ́run mẹ́jẹ kí mímọ́ àgbẹ̀lẹ̀ àbá àkọ̀rọ̀.
Bàbá sẹ́wà Àtíkù ní Kánò.
Bàbá bí Àtíkù ń Kánò.
Wọ́n ní jọ́ kan.
Wọ́n ní jọ́ kan.
Bá àfa.
Wọ́n lọ bá àbá.
Àfa àbò lílè rẹ̀ sì wà yóò dá tó.
Ilé rẹ̀ ti wà yóò dáa tó.
Sí nǹkan àgbàlódé kankan bẹ́ẹ̀.
Kò sí nǹkan ìgbàlódé kankan bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ̀rù ń bà mí ni.
Àbá ẹlẹ́rù ń bà mí nì.
Kí àsáwọ̀ ọgbà yóò máa wọlé mi ni.
Kí àsáwọ́ gbà ayé kọ́mọ wọlé mi nì.
Ìfẹ́ kí bẹ̀rù Ọlọ́run ọ̀tán nílé mi.
Ìfẹ́ gbẹ́ lọ́wọ́ bá tẹ́nu lé mi.
Kí mímọ̀ ọba gbẹ.
Tí mímọ̀ bá gbẹ.
Nílé kọ̀rọ̀.
Nílé kọ̀rọ̀.
Ọlọ́run má jẹ́ sí ọ̀tán bẹ́ẹ̀.
Àbẹ́ má jẹ́ sí ọ̀tán bẹ́ẹ̀.
Jẹ́ sí ọba tán bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sí ọba tán bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ kí gbígbà àdúrà ọ̀tán bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ kí gbàdúrà tán bẹ́ẹ̀.
Gbígbà àdúrà ọba tán bẹ́ẹ̀.
Kí gbàdúrà bá tán bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ àlùbáríkà ọ̀tán bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ àlùbáríkà tán bẹ́ẹ̀.
Àlùbáríkà ọba wa tán bẹ́ẹ̀.
Kí àlùbáríkà bá tán bẹ́ẹ̀.
Ìyọ́nú Ọlọ́run tó ju gbogbo ẹ̀ lọ.
Ìyọ́nú Ọlọ́run tó ju gbogbo ẹ̀ lọ.
Torí mo gbádùn àdúrà kan tá ànábì máa ń ṣe kíkọ́.
Àbá aláwọn gbọ́dọ̀ àdúrà kan tá ànábì máa ń ṣe púpọ̀.
Àwọn àdúrà ànábì kọ́ àmọ́ mo gbádùn kan bẹ̀ pé.
Wọ́n láwọn gbọ́dọ̀ kan bẹ̀ púpọ̀.
Ànábì ni máa ń ṣàdúrà bẹ́ẹ̀.
Ànábì ni máa ń ṣàdúrà bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ànábì Ọlọ́run.
Allahumma ij'al sayyi'atina sayyi'ati man ahbabta.
Allah.
سيئاتنا سيئات من أحببت.
Ó ní wala taj'al hasanatina hasanati man abghadta. Àti ẹ̀ ń sẹ́jọ́ mi tọ́lọ́wọ́ nìta lọ́mọ lè tó ṣe.
Àbẹ́yẹn sẹ́ńjẹ́ àbí ìfọwọ́ ń tàlẹ́ ọ̀nà ẹlẹ́yìn tó ṣe.
Ó sì máa sẹ́jọ́ mi tẹ́lu ọmọ bọ̀ pé kì mo ti kú lórí ọ̀nà ọ̀rọ̀ mo ṣe fi oṣù náà ló ṣe.
سيئات من أحببت.
La ilaha illa.
So àánú ni tọ́lá bá ti ní kéèyàn ọ̀rọ̀ àánú gbà.
Tí Ọlọ́run bá ti ní kéèyàn rà ló bá.
Táànù Ọlọ́run bá ti lépa báyàn.
Tí ọ̀nà Ọlọ́run bá ti lé pa báyẹn.
Nǹkan ò ní dá.
Nǹkan ò ní dá.
Àwọn àdìgbò Ọlọ́run foríjì wọn.
Àbá ọ̀gbọ́n forí jì wọn.
Bẹ láyé.
Máa bẹ láyé.
Ọmọ ọ̀rẹ́ wọn ló mú kọ̀ǹtrólà wíwá bá wọn láti Yólà. Wọ́n mú kọ̀ǹtrólà yẹn dé ní wọ́n sọ fún ọ̀gá rẹ̀ pé Ọlọ́run sájà wọn bá bàbá mi wọ́n ti ń tìlẹ̀ àrùkọ́ ni wọ́n bá dé jọ́ náà rọ̀lẹ́.
Allah.
Ní wọ́n ti dé ní àjòkó ti bàbá bàbá ní kí lẹ fẹ́ wọ́n wá sọ ètò ọba bùkátà jọ náà. Wọ́n ní wọ́n ti rọ̀ lóye wọ́n fún pé pẹtíṣàn ti lọ. Ọ̀wá lọ́dà ọ̀dà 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 Sùmánù bọ́dà mi ni lọ bàbá àdé olóṣù fẹ́ bá rẹ ní ewúrẹ́ kan wá. Bàbá rẹ ní ewúrẹ́ kan wá sàdúrà tó wọn bá ti parí ẹ̀.
Allah.
Àdúrà ilé ìlú bàbá.
Allah.
Wọ́n fi padà mi sẹ́, wọ́n fún mi sẹ́, wọ́n sanwó jáde ẹ̀hún ìsọ̀lọ́rin òun bá ru owó dé. Bàbá ló fẹ́ dúpẹ́ ni.
Oru dúkìá dé.
Ọ̀hún bàbá ní kí ló dé mo fẹ́ dúpẹ́.
Allah.
Tọ̀kí lọ́wọ́ fẹ́ ṣe ó mọ̀ fẹ́ dàgbò lẹ́yìn wo ní kápọ̀ lọ́pṣìà.
Allah.
Ìsì dúpẹ́ fún yín. Bàbá ní àkórí báwọn kórí báwọn kórí báwọn kórí báwọn èsì alápàtà èsì alápàtà ọlọ́pàá ọjọ́ wọn ọ̀rẹ́ mi nì.
Allah. Torí mọ́ni.
Wọ́n ní bàbá ẹbí ló rán òbí lọ́dà ẹnìkan bẹ tí ń fẹ́ bùkátà rẹ̀ wọ́n fún kọ́ bẹ́ẹ̀ ni wọ́n láti rí ìlú. Bàbá wa mú lọ bẹ̀ wọ́n wá dúró ta wọn nàka sí.
Sọ́lá fáwọn kan wọ̀ bẹ̀ tí wọ́n júwe rẹ̀ fún mi o mọ́tà kọ́ mi o lọ sí sàrà àwọn fún mi wọ́n fi kọ́ ni wọ́n lọ́ọ́ ṣíà.
Allah.
Èmi á dúró àti kó wọn bínú pé Aláàjì. Kí ló dé? Ẹ̀yin ká ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n fẹ́ ṣe ni ọ̀. Ìfẹ́ kí wọ́n lọ́wọ́ kan lórí mi.
Allah.
Bẹ́ẹ̀ni bá wà lábẹ́ kòtò tí ì bá ń jẹ yẹ̀pẹ̀ ẹ̀yin máa wá jayé.
Allah.
Wọ́n fi bẹ̀rù ló.
Wọ́n fi ìbẹ̀rù lò.
Wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run ọba wọ́n fi ló.
Wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run bá lò.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún àwọn bàbá yìí kọ́ dákun abẹ́ mi.
Ọlọ́run abẹ́rẹ́ wọn bá ní.
Kọ́ dákun o.
Ó dákun.
Ó ti dá. Ó ti dá.
Ó ti dá kó má bàjẹ́ mọ́.
Ọlọ́run nẹ́bí.
Ọlọ́run nẹ́bí.
Bàbá wa ní kúkúrú.
Bàbá ní búkúrú.
Ládàásáyàn.
Ládàá yẹn.
Bàbá kúkúrú.
Bàbá ní búkúrú.
Ládàásáyàn.
Ládàá yẹn.
Ọlọ́run mọ́sàbá yá fi bàbá náà.
Ọlọ́run bá yá fi bàbá náà.
Ìlú àdìlẹ́ tí gbogbo ẹ lè ti gbọ́dá.
Ìlú àdìdé ní ogun ẹlẹ́dí gbóná.
Bàbá ní bàbá àdúgbò pè wá lálẹ́.
Bàbá ní káwọn bá dúró pé àwọn wá lálẹ́.
Wọ́n ló ti dòrò wá lẹ̀ yìí. Àṣà wa ní.
Àṣà wa ní ọ̀rọ̀ wa ní.
Ẹni bá dé ẹni bá kọ́ dé àkọ́kọ́ pé bò ní.
Ẹni bá ń kọ́ dé àkọ́ gbé bọ̀ ni.
Ọlọ́run bàbá ti wá pa gbogbo àná lápadà gbà fún wọn bínú má bínú.
Má bínú.
Wọ́n padà gbà fún ọ.
Wọ́n padà gbà fún wa.
Ìmọ̀ afẹ́ ló ń bẹ wọn lọ́dà má lọ o. Wọ́n sábà ń rẹra àgbò kan wá. Bí ìṣe wà pé kọ́yà ń jọ́ náà sírù tí wọ́n ṣe sírù láàbù sínú mi.
Allah.
Àbáńgbà yìí bá lọ́dọ̀ Ọlọ́run bá ní ìṣe àti lọ́dọ̀ Ọlọ́run ló yín wọ̀ gbọ́dọ̀ gbé sí lójú wa.
Allah.
Àyà ṣe yíwùn àwa náà dájọ́ ni.
Allah.
Ọlọ́run ọjọ́ máa kájọ náà máa dàgbà kọ́ máa dájọ́ òun.
Allah. Wọ́n dàgbà náà.
Ọlọ́run sì gbà á.
Ọlọ́run gbà.
Ọlọ́run wọlé bẹ́ẹ̀.
Ọlọ́run wọlé bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n ṣe wọ́n nínú àjọ yìí.
Wọ́n nínú àjọ yìí.
Lọ́jọ́ ń sọ bàbá àkùdùsù ní bẹ́ẹ̀.
Bàbá Kùdùsù ní bẹ́ẹ̀.
Gbogbo wọn ní bẹ́ẹ̀.
Gbogbo wọn ní bẹ́ẹ̀.
Wọ́n ní kọ̀ọ̀rọ̀ ọ̀wí.
Àlí Majidina Tarakul Insana fìdí lana. Tarakul Insana fìdí.
Ọlọ́run foríjì bàbá kúkúrú.
Ọlọ́run forí di bàbá kúkúrú.
Màmá tó bí àfa wa kọ̀rọ̀.
Màmá tó bí àbá kọ̀rọ̀.
Àfa Idirisu.
Tó bí àbá Idirisu.
Tó bí Ajé Abdulrasaq.
Tó jẹ́ tó bí ajé Abdulrasaq. Tó bí àbá àbá.
Rasidi àti gbogbo wọn.
Ajé Abdulrasaq àti gbogbo wọn.
Màmá yẹn arajà bóni ṣe rí kalẹ̀.
Màmá òun rajà abẹ́ni sẹ́rí kalẹ̀.
Àwọn màmá àgbà màmá tó bí wa.
Àwọn màmá àgbà màmá tó bí àwọn àbá wa.
Ìyá àwọn ọmọ ọ̀sẹ̀ ìdímọ̀ wọn tó fi kú ni.
Màmá òun ṣe inú wa bí ekú ni.
Ọ̀sẹ̀ ìdímọ̀ àwọn alájà tó fi kú ni.
Ó ń ṣe inú màmá wa àgbà tó ekú ni.
Wọ́n ti rajà yí kalẹ̀.
Wọ́n ti rajà yí kalẹ̀.
Àwọn ará náà kalẹ̀ ní ṣẹlẹ̀ yìí.
Òun tó wá rà kalẹ̀ ní ṣẹlẹ̀ yìí.
Ọrẹ náà ní dúró.
Òun ní òní dúró.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́ àti wọn àwọn ẹni Ọlọ́run yìí ké fati àwọn ò ní ìdá ìlú fati àná.
Àwọn ẹni Ọlọ́run èké máa ń tẹ̀ wọ́n níbi táyì fàtíà.
Àwọn níbi sírù fati à.
Wọ́n níbi sí ìdí fàtíà.
Ọlọ́run kọ́ wọlé àti wọn ronú kàn.
Ọlọ́run wọlé ohun tí wọ́n ronú kẹ́.
Sọ pé ìdá ìlú fati à.
Wọ́n fi sọ pé bìtá ìdí fàtíà.
Ibi tó dé yìí wọ́n jọ takú.
Ibi ó lé ọlọ́mọdé ọ̀tàkú bẹ́ẹ̀.
Ọlọ́mọdé takú.
Ọlọ́mọdé ọ̀tàkú bẹ́ẹ̀.
Ọlọ́mọdé takú.
Ọlọ́mọdé ọ̀tàkú bẹ́ẹ̀.
Ọlá oṣù tá a wà yìí Muharram yìí.
Wọ́n lọ sọ Muharram tá a wà yìí.
Ọlá pèsè fati à làwọn ẹni rẹ̀ fi ṣe.
Wọ́n lọ pé fàtíà làwọn ẹni rẹ̀ fi ṣe.
Ọlá àwọn tó mà á.
Wọ́n lọ àwọn tó mọ̀.
Nínú oṣù yìí.
Nínú oṣù yìí.
Ọlọ́run má jọ takú bẹ́ẹ̀.
Ọlọ́mọdé ọ̀tàkú bẹ́ẹ̀.
Ọlọ́run má jọ takú.
Ọlọ́mọdé ọ̀tàkú bẹ́ẹ̀. Àmín. Àmín. Àmín.
Fatiha.
Alubarika alihamudu lillahi rabbil alamin arahmani arahim maliki yawmidini iyyaka na'budu wa iyyaka nasta'inu ihdina.